Ẹ bá mi ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
A fi mí joyè ní ẹni ọdún 5 ní oṣù kẹjọ tí a mọ̀ sí oṣù Ògún, ní ọjọ́ 14 nínú oṣù Ògún. Èmi àti Adẹ́dàá ti ní àdéhùn wípé ibikíbi tí mo bá ti lọ, ń kọ́kọ́ júbà rẹ̀ ná, nítorí pé ó ti rí mi lọ́mọdé kó tó fún àgbà dá mi lọ́lá. Ṣé mo lè júbà Adẹ́dàá?
Bẹ́ẹ̀ni.
Ìbà akọ́dá ayé o, aṣẹ̀dá ọ̀run, oníṣẹ́ ìyanu, ajáde má tán lé, òfin àyànmọ́ tí ẹ̀dá ènìyàn ń bọ́ wáyé, alápá kábíkábí, ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń dẹ́rù bẹ̀rù, èdìdí ìdáyé o, iná lójú iná lẹ́nu, ayérayé tí ń gbẹ́jùlé darí ayé, ọlẹ̀ tí ń fọhùn nínú aláboyún, akáká ti di ká, ọba ńlá tí ń fọba jẹ, ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, adẹ́dàá, aṣọ́rẹ́kániláyà, bí aráyé bá sọ pé tán, ayérayé á sọ pé kù. Ìdájọ́ ni ọ́ fún gbogbo onídàájọ́ ayé, àṣírí gbogbo ayé ń bẹ níwájú rẹ. Ṣẹ́gun, olùbùkún, abetilukára bí ajere, elétí gbọ̀ngbàròyé o, adùnbáyìnmátòṣì, àjíǹde, aṣòkúdàlàyé, olúwayé, olúọ̀run, olótìtọ́, olódodo, kì í sùn, kì í tòògbé, kì í ṣojú ìṣáájú, ìbàrẹ̀ Èdùmàrè, tí tóbi lórúkọ rí Olúwa, kábíyèsí Elédùmarè. Bàbá mi, ẹ jẹ́ mọ́ bí tó lọ.
Fún ìbéèrè àkọ́kọ́.
Òǹkà 98.
Jígí àrùn.
Kí ni mm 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 ní Yorùbá? Ẹtì, Àbámẹ́ta àti ọjọ́ Àìkú.
Ọjọ́ Ẹtì, ọjọ́ Àbámẹ́ta àti ọjọ́ Àìkú, Friday, Saturday and Sunday.
93. Parí òwe Yorùbá yìí. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wọ kèrègbè.
Gbàgbàlagbà ọwọ́ kèrègbè. Ṣé ẹ ti dé ìwé kèlò lẹ́wà?
Ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni mo wà.
Ah, ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, ní mo wà ní mo bẹ̀rẹ̀ ní ẹ̀kọ́ karùn-ún ni mo wà.
Ẹ̀kọ́ karùn-ún.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ dì tẹ́ bá dàgbà? Ẹ ní sùúrù Nàìjíríà sọ̀rọ̀.
Lẹ́yìn ètò.
Rárá rárá, mo fẹ́ ká kò tẹ̀ ká ní gbólóhùn. Kí lẹ fẹ́ dì tẹ́ bá dàgbà?
Mo fẹ́ di ọ̀jọ̀gbọ́n, ṣùgbọ́n bàbá mi lẹ́yìn ètò.